Èyí tí a fi ṣe tí ó jẹ́ alwajibat kò ní jẹ́ kí àwọn bàbá wa àgbà ní Gbódòfù ntí wọ́n gbé kọ́ mi lọ́rùn yìí tí wọ́n ní fi kún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwọn náà ti yanjú ẹ̀, wọ́n ti sọ, wọ́n ti fa násì tó jẹ́ pé jòkó yìí gbogbo ohun tí ó wà níyà yín àfààní. Wọ́n fa násì àkọ́kọ́, wọ́n fa násì ẹlẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ ká lọ ṣe dìrásà rẹ̀ torí wípé inú àwọn àgbà aṣáájú dáadáa tí wọ́n sì jẹ́ ẹni tí ó lóyà sí Baba Lágége, inú ẹni wọ́n wà. Wọ́n bá kú èyí wọn náà, Ọlọ́run kí ọmọ bá àgbà yín jẹ́, ó sì jẹ́ pẹ́ lókè yẹpẹ̀. Àwọn bàbá wa ìmáàmù níyà yín, kí Ọlọ́run mọ́sàájí kí á rí wọn pẹ́, ọlá àwọn ẹni Ọlọ́run. Àfi tí wọ́n kí àwọn Alájí wa gbà onílé márùn-ún bí wọ́n ti ṣe ní gbogbo ìgbànú, kọ́lọ́ mọ́sàbá wa dúró tì yín jù báyìí lọ, ọlá àwọn ẹni Ọlọ́run. Bàbá wa àgbà àlùfáà mi aṣáájú wa, wọ́n ní bí ọba tẹ̀ bí ọba wọ́, wọ́n lẹ́ni abá bá ń wájú wọn ló tó bàbá fún ni. Àwọn tí ń bẹ lójú ọ̀nà yìí káwọ́ tó dé, bẹ́ẹ̀ làwọn Alájí wa ń lè márùn náà, wọ́n wá torí ìfẹ́ tí wọ́n ní sí Sheikh Adam àtẹ̀yí tí wọ́n ní sí Mọ̀lánà Sheikh Yahya àtẹ̀yí tí wọ́n ní sí Baba Lágége tòní, wọ́n wá torí ẹ̀ tí wọ́n rí lára tiwa, wọ́n wá wó wa mọ́ra. Ọlọ́run mọ́sàájì kí á rí yín pé bàbá wa Ìmáàmù Rẹ́dí Kwara, bí wọ́n bá tiẹ̀ ń pè yín ní àná níyà yín, èyí ò dáa, torí ẹni ọba tọ́jú ọmọ ẹni là á pè lánàá ń ta. Bẹ́ẹ̀ ọba tọ́jú ọmọ ẹni, bẹ́ẹ̀ rí ga òun ní kíbẹ̀lẹ́ tí ó pè lánàá. Kọ́lọ́hún jẹ́ àrí yín pé ẹ̀ ń fi sọ̀rọ̀ sí yín, ẹ dákun o, mo fi yìn wọ́n lára yín ni o. Wọ́n níjà sì parí náà nù ni. Ọlọ́run jẹ́ àrí yín pé. Mo kí àwọn àlùfáà wa Al-Muhami Sheikh Ibrahim Al-Misri, kí Ọlọ́run kí ó bá wa kí yín dáadáa jù báyìí lọ. Àlùfáà wa Al-Imam Dembo, kọ́lọ́run jẹ́ àrí wọn pẹ́. Ókè, mi rò pé àwọn ìmáàmù níbí. Ókè, bàbá wa ìmáàmù àgbà onílẹ̀kẹ̀, kọ́lọ́run jẹ́ àrí yín pẹ́ o. Ọlọ́run jẹ́gbà yín ọ̀dàlẹ́, ọlá àwọn ẹni Ọlọ́run. Àwọn àlùfáà wa tí wọ́n jókòó tì wọ́n bẹ́ẹ̀ lọ lọ bẹ́ẹ̀ dédé àwọn àlùfáà wa ọmọ méjì, kọ́lọ́run bá wa dúró tì yín, ọlá àwọn ẹni Ọlọ́run. Àlùfáà wa Al-Markazi, àtọ́jú wọn, àtẹ̀yìn wọn, àtẹ̀gbẹ́ wọn, àti gbogbo ẹ̀yà wọn, Sheikh Adam ni. Méjì sì ni. Àwọn kan bẹ tí wọ́n láwọn ń fẹ́ràn sí Adam tó wọ́n sì ṣe rí ibú. Ìfẹ́ òun náà ni ó gbé wọn ṣe rí ibú. Èèyàn lè nífẹ̀ẹ́ Ọlọ́run kó ṣe rí ibú. Èèyàn lè nífẹ̀ẹ́ Ọlọ́run tí ó ṣe rí ibú. Òun ni al-hubbu ma'a Allah. Ó ti bá wọn, tuhibbu Allaha wa tuhibbu ma'ahu ghayrahu. Kéèyàn ní torí Ọlọ́run ní fi nífẹ̀ẹ́ òòṣà yìí, torí pé òun ni ó gbé mi dọ́dọ̀ Ọlọ́run. Ṣe máa pé ìfẹ́ Ọlọ́run náà lọ́ba débi títí ń lè bọ òòṣà, ó sì gbà pé ọba kan bẹ tí wọ́n ń pè ní Elédùà. Wọ́n bá lọ́lọ́run tó ń sìn kọ́ ní bẹ lókè, àwọn eléyìí ń kọ́ wọn láwọn ní mẹ́sẹ́njà rẹ̀. Ìfẹ́ Ọlọ́run lẹ́ẹ̀ bá lára kèfèrí, ìfẹ́ Ọlọ́run lẹ́ẹ̀ bá lára rẹ̀, àmọ́ ó jìyà tọrọ náà tán ń gbà dọ́dọ̀ Ọlọ́run, ọ̀nà tọ́lọ́run ọ̀ lálẹ́ ni. Kí wọ́n wá nífẹ̀ẹ́ Sheikh Adam kọ́ máa wá gba right way, ká máa pé òun nífẹ̀ẹ́ Sheikh Adam, ọ̀ wá nífẹ̀ẹ́ mùdírù, à ó èèyàn ṣe rí ibú, torí Sheikh Adam ò ní gba ìfẹ́ ọ̀hún lọ́wọ́ rẹ̀. Àmọ́ àwọn àlùfáà wa Al-Markazi, àwọn nífẹ̀ẹ́ Sheikh Adam, wọ́n wá nífẹ̀ẹ́ bàbá tòní dójú àmì. Ọlọ́run wọlé ayé wọn náà, kọ́lọ́run bá wa san yín lẹ́san olóore, kó ṣe bẹ́ẹ̀ fáwa náà o, lọ́wọ́ àjọ wà ń fìdí ẹni o. Bẹ́ẹ̀ ni àlùfáà wa Bàmú tí wọ́n ó gbogbo à ń dìbẹ́tì ó ní ó jura wọn lọ títí dìsín àti màyí tí
Àfáà máa fi kún fún kí ló kó bàámú.
Bàmú.
Ọba gbogbo nǹkan mu.
Bẹ́ẹ̀ ni, bàmú bá gbogbo nǹkan mu. Kọ́lọ̀njẹ́ àrí yín pẹ́.
Ọlọ́run ò ní fi yín lẹ̀. Àlùfáà wa Ibrahim Al-Misri, ẹ̀wọ̀n kan a jẹ́ pé gbogbo ẹni tí bá ti ń jẹ́ Ibrahim, ẹ̀fẹ̀ kan máa pè wọ́n ní Al-Misri. Tábà ní kí ló dé wà ní a ní àwọn Ibrahim ńlọrin tí wọ́n pọ̀ tí wọ́n sì ń jẹ́ Misri. Kulluhum Misriyun. Kọ́lọ̀n kí ó jẹ́ àríyìn pẹ́. Ọlá nàbí Muhammad. Àwa kí gbogbo òjòkó lápapọ̀ torí àsìkò, akí gbogbo ẹ̀ bàbá mọ́ wá darí ẹ̀ sọ́dọ̀ àlùfáà wa àgbà Sheikh Abdul Wahab Kutujifu. Ìfẹ́ babalágége náà ló jẹ́ amara wa. Tẹ́ ẹ bá sì rí eléríire, àwọn tẹ́ ẹ máa bá ń wájú ẹ̀ náà léléríire. Eléríire ò ní fẹ́ bá elérí ibú tó, elérí ibú ò sì ní fẹ́ láéláé bá eléríire tó, torí kábílà àti hábílà wọn à ní kúlà. Bẹ́ẹ̀ bá ti wá rẹ́ nìkan tó lóun nífẹ̀ẹ́ Sheikh Adam tí ó bá sírú àwọn tá a wí yìí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ fura sífẹ́ wọn, ẹ fura sífẹ́ ni ìfẹ́ wọn yìí ṣe ìfẹ́ gidi. Alladhina amanu walam yalbisu imanahum bisulmin ulaika lahumul amnu. Ọ̀kan nú àwọn nínú ìtàn kan tí mo kà lákọọ́lẹ̀ rí, ẹrú Ọlọ́run kan, Ọlọ́run fún ní ọmọ mẹ́ta. Ọmọ àkọ́kọ́ ó sọ ní Abdullah, ọmọ ẹlẹ́ẹ̀kejì ó sọ ní Abdullah, ọmọ ẹlẹ́ẹ̀kẹta ó sọ ní Abdullah. Òdìjà mú abadila nù, wọ́n á máa pè ní abúlé abadila, bàbá kò sì ju mẹ́ta wọn náà lọ. Ó wá jẹ́ nírí, ó sì tọ́ àwọn ọmọ ní wọ́n múra yóò kú, ó wá ṣe wá sí ìyàkalẹ̀ gẹ́gẹ́ bí àfa tó ní mímọ̀ nípa faraidi. Ó wá ní Abdullahi yeris wa Abdullahi la yeris wa Abdullahi yeris. Abdullahi ó jogún, Abdullahi ò ní jogún, Abdullahi ó jogún. Kìnìún yẹn dàrú máa wọn ma lójú, kò yé wọn. Bàbá wa ń túmọ̀ eléyìí, ń sì tún súnmọ́ nù sakaratu almaut, kò rí àǹfààní àti dẹ̀fúnẹ́tì ẹ̀ fún wa. Ó wá kú. Kìnìún yẹn wá ń dààmú àwọn àfa òní tí wọ́n ma mìíràn, wọ́n lè bọ́n kálukú, wọ́n lè yóò yé àwọn àdìgásù àlámì lélẹ́yìí. Wọ́n tún gbé lọ́dọ̀ àfa àgbà, kò yé àwọn. Wọ́n tún gbé lọ́bọ̀ mí, kò yé àwọn. Ókè, ẹ jẹ́ á gbé lọ sí mahakama ṣẹ̀rẹ̀í, mahakama ṣẹ̀rẹ̀íyà, ẹ jẹ́ á gbé lọ bẹ̀. Àwọn yìí wọn ò lè yanjú ẹ̀, tọ́ra àwọn tí ó pọ̀ ń bẹ̀, àwọn tí wọ́n jẹ́ onímọ̀ ni. Adájọ́ tí wọ́n wà kọ́kọ́ dọ́dọ̀ ẹ̀, wọ́n lòun ló gbúdù jù nípa ọ̀rọ̀ ṣẹ̀ríà. Àwọn mẹ́ẹ̀ta wá dúró. Wọ́n wá ní kí ló dé? Lọ́ọ̀yà àwọn dìde wípé ogun la fẹ́ bá wa yanjú ẹ̀. Bàbá kọ ogun lẹ̀, wọ́n ní Abdullahi yeris wa Abdullahi la yeris wa Abdullahi yeris. Kí ni wọ́n yí wa? Adájọ́ wa dérí kodò, ó wò, kò mọ̀ tí ó gbogbo sẹ̀ríà lọ wá. Kí ni ìtumọ̀ eléyìí? Kò sí eléyìí, kò sí Abdullahi yeris nínú Alukurani, kò sí nínú àdìsí bẹ̀lẹ́ tá a máa pé ẹ̀fà àdìsí kan jẹ́rìí ẹ̀. Ó ní tó ṣẹlẹ̀ mẹ́ ni pé òun sún ìdájọ́ òun sí ọ̀la dédé aago báyìí. Àmẹ́yìn mẹ́yẹ̀ta yìí sọ màálù yìí, wọn kò yẹn wà ní ìlú òdì kejì ní ẹ̀ ní lọlé. Ó wá ní kí ẹnìkan kó ṣe dìáfà wọn, kó gbà wọn lálejò. Ìwọ ló fún wọn lóúnjẹ, ó fún wọn níbi tí wọ́n sùn, ó tọ́jú wọn. Wọ́n wá ń lọ, wọ́n wá mú security kan nínú àwọn security rẹ̀ wípé ìwọ tẹ̀lé wọn, àmọ́ wọn jẹ́ kún wọn mọ́. Ó ti máa ọ̀rọ̀ kíbọ̀hùn, máa sọ wọn, àmọ́ wọn jẹ́ wọn máa kó òun bẹ pẹ̀lú àwọn. Inú ilé tí wọ́n wá fi wọ́n sí, ẹgbẹ́ inú ilé yẹn ni security òun wà. Gbogbo tí wọ́n bá ń sọ, gbogbo ẹ̀ ní ó máa gbọ́.
Ní tí mo fi hàn tẹ̀lé wọn ni pé gbogbo tí wọ́n bá sọ látìgbà tán ti kú òyìn àyè, ìgbà tí wọ́n bá fi dé, máa rẹ́kọ̀dù ẹ̀ kalẹ̀. Wọ́n wá ní wọ́n gbé oúnjẹ fún wọn, wọ́n fún wọn ní ẹran, wọ́n fún wọn ní gbogbo nǹkan. Ok, kí ni wọ́n jẹ? Olóhùn òun láìkì ẹran, ẹran yíyan tó dáa. Ìwọ ńkọ́? Olóhùn láìkì masa. Ìwọ ńkọ́? Wọ́n ní gbogbo nǹkan ẹ bá fún un, òun ó jẹ. Wọ́n á gbé ẹran fún èyí tí ó jẹran, wọ́n gbé masa fún masa. Wọ́n wá ẹni tí ó jẹran ńgbà ó bu ẹran tó jẹ lákọ̀ọ́kọ́ tí ó ah, ó ní ẹran yìí ẹran ajá mà ni. Wọ́n lẹ́ran tó ń jẹ yìí, ó lẹ́ran ajá ni. Ah, ẹ̀rí pé lérí búrò àwọn èèyàn yìí, wọ́n á ń fún wa lẹ́ran ajá jẹ. Òun kọ́ kalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni èyí tó ti wá sí òun ni pé masa yìí, wọn ò ríyàn gidi gbé masa fún obìnrin tó ti wà lóyún oṣù kẹsàn-án ni wọ́n wá gbé masa fún pé kó dé masa fún wa. Sẹ́ni pé àwọn kìíní yìí sèyàn dáadáa, ẹni ó gbà wá lálejò yìí, eléri bú èèyàn ni. Ẹni ẹlẹ́ẹ̀kẹta ni ẹ̀ tó wọn wá lérí bú ni, àbí adájọ́ ti ń jẹ́ ọ̀yẹ̀pọ̀ mọ́ àlè ni, adájọ́ ọmọ haramu ni, bàbá rẹ̀ kọ́ ló bí o, bẹ́ẹ̀ ṣe adájọ́. Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta òun ni ẹni tí wọ́n ní ó sọ wọn ọkọ̀ ọlẹ̀ ń gbọ́n dáárọ̀ tí wọ́n dé kóòtù náà ká tó bẹ̀rẹ̀ ẹgbẹ́jọ́ wa. Ìwọ security, ta ni ó tẹ̀lé wọn lánàá? Wọ́n bá wọn security, ah, ṣé èèyàn tẹ̀lé àwọn? Wọn ni ah, gbogbo àná tẹ wà ń bẹ ilé kejì ní security wa. Kí ló rí? Wọ́n lẹ́nìkan sọ pé ẹran ajá lẹ́ran tẹ fáwọn, ẹnìkan ní masa tí wọ́n fún wọn ò jiná, ó jiná lẹ́gbẹ̀ẹ́ kan, kò jiná lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹlẹ́ẹ̀kẹta ní ọmọ àlè ní. Ta ló sọ pé ẹran ajá wọn fún olóhùn ni? Wọ́n ní Abdullahi àkọ́kọ́ ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kí ni ẹ̀rí rẹ tó fi mọ̀ pé ẹran ajá ni? Ó ní tí ẹ̀rí tó ń rí ni wípé ó bá yẹ pé ẹran rànkúnmí ni, àbọ̀jẹ́ ẹran màálù, àbọ̀jẹ́ àgbò, ó ti yé báwọn. Ó ní òkè rẹ̀ ni ọ̀rá ó wà, ó ti yé báwọn. Olókè ni ọ̀rá ò lékè rẹ̀, àmọ́ ẹran ajá ìsàlẹ̀ ni òun máa ṣe ọ̀rá sí. Ẹran tó sì gbé wá fún yìí, ó sọ ọ̀rá sísàlẹ̀. À tọ́ba rí bẹ́ẹ̀ pẹ́ ni ó dáná wá nígbà wọn pẹ́ ni ó dáná, irú ẹran wo ló gbé fún wọn? Wọ́n lè ẹran ajá. Ó ní à sọ̀dákítà o, wà á ń ta tẹ́rìs ntọ́kọ̀ fi dájọ́ àkọ́kọ́ nù. Ó ní ìwọ yóò jogún, òun là káyìí ni wọ̀ yìí, bàbá rẹ̀ tọ́ dáadáa. Wàlá tu'tu shufahaha amwalakum alladhi ja'ala lakum kiyaman. Ọwọ́ ni ó bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Èyí ṣe ìwọ, ta ló sọ wípé ẹni ó dáná yìí tó ṣe mọ́sà aboyún ni tí sì ń jẹ́ oṣù 9 nínú oyún? Kábà wá bí ọmọ lọ́bì kan. Ẹyọ àwọn tó bá ń wáyé kó ẹ jókòó padà ń bí ẹ jókòó tẹ́lẹ̀.
Alladhina amanu.
Ẹni tí bá ń wá wọn sí sùúrù náà.
Imanahum bizulmi.
Ó níbi tí ń ta fa ọ̀rọ̀ lọ.
Ulaika lahumul amnu wa hum muhtadun.
Naam. Lọ́ba ní òun ni òun wí bẹ́ẹ̀. Èyí ṣe tó wí bẹ́ẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé ẹni tí ó ṣe búrẹ́dì yìí tó ṣe ráyẹ mọ́sà yìí tí èyí bá ṣàbóyún ni, ó ní ẹ̀gbẹ́ kan mọ́sà yìí jiná, ẹ̀gbẹ́ kejì kò jiná. Ẹni ó ṣe mọ́sà yìí, aboyún tí ò lágbára àti lè bẹ̀rẹ̀, oyún rẹ̀ ti dé kó bí tí ò lágbára àti bẹ̀rẹ̀ láti máa yí mọ́sà padà, ìdí rẹ̀ tí mọ́sà fi jiná lẹ́gbẹ̀ẹ́ kan. Ńgbọ́ tá ń ṣe mọ́sà, wọn láboyún ni lóòótọ́, ọkùnrin ní ìyàwó òun ló ṣe, ó sì wà lóyún. Mélòó lóyún rẹ̀? Olóṣù kẹsàn-án. Ó ní ah, tu ẹsẹ̀ kọ́ wonderful lélẹ̀, wà á ń ta terrace, ìwọ náà jogun. Ìwọ ẹlẹ́ẹ̀kẹta, ta ló sọ tí wọ́n ní ọmọ àlè ní òun? Ó ní bẹ́ẹ̀ ni. Kí ni tó fi wọ́n? Ó ní tó fi wọ́n ni wípé bí odidi adájọ́ ti ń dájọ́, tí ó bá wá ní jẹ́ ọmọ àlè, yóò tó máa wá fi èèyàn lé òun pé kí wọ́n máa lè sọ àwọn. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dájọ́, ẹ tó wá fẹ́ nìkan léèyàn wípé wọ́n máa lè sọ àwọn pé ọmọ àlè yẹn ní máa fi yàn sọ yẹn pé ẹ máa lè gbọ́n tí ó wì. Ó ní ntọ́jú òun wí bẹ́ẹ̀ nù. Adájọ́ ní bẹ́ẹ̀ ni, ntọ́jú òun lójú ni wípé ó pè òun lọ́mọ àlè, òun ò sì gbọ́ níjọ́ tóun ti ń bẹ̀. Àmọ́ ẹ fún òun ṣẹ́jú kan, ẹ fún òun ṣẹ́jú 10, oníkálukú ó jókòó, ẹ gbọ́dọ̀ kún ìyá yìí. Adájọ́ bá nìdí ọlọ́ba lọ́dọ̀ ya rẹ̀.
Ìyá òun gbọ́ ọ̀rọ̀ kan, wọ́n ní bàbá àwọn kọlẹ̀ bí òun fún. Ìyá ní ta ń sọ bẹ́ẹ̀, ọlẹ́nìkan ló wí bẹ́ẹ̀. Ìyá ní bó ti rí náà nù. Mo gbé ọ wá lọ́kọ ni, ó ti yé báwọn, mo gbé ọ wá lọ́kọ bàbá rẹ o, àmọ́ bàbá rẹ o sọ wípé òun ọ bàbá tí mo gbé ọ fún ọ sọ pé òun ọ̀gbọ́. Ó ní bó ti rí nù níbẹ̀ ni. Ok, ọ wá padà, ọ wá ní wa Abdullahi ẹlẹ́ẹ̀kẹta sọdákítà, àmọ́ o làtẹ́rìs ò ní jogún. Ah, ó ní báwo lòun ò ṣe ní jogún, ṣe báwọn yòókù gbà òun náà gbà? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní tí ò ní jẹ́ ojogún ni wípé ọmọ àkòsínú sẹ̀rí àkọ́mọ àlè ojogún, ọmọ àlè sì ni wọ́n náà. Ah, ọmọ àlè lòun. Ó ní bẹ́ẹ̀ ni, ọmọ àlè ni ọ́. Ọkùnrin wa wulẹ̀ fáá. Ọ ní báwo lẹ́sẹ̀ máa pé ọmọ àlè lòun? Ó ní ala wasala Al-Imamu Kanda, Al-Imamu Kanda, afáwa, ah, mo dúpẹ́, afáwa gbágbá kí gbogbo àwọn squad àwọn àlùfáà wọ́n máa wulẹ̀. Ìmáàmù Kanda, ẹ jókòó báyìí, ẹ jókòó tì wọ́n. Ọlọ́run ní kí wá sí yọ ọ ẹ́ ẹ̀hẹ́n wá fàkọ̀ṣánù tàbákà.
أولئك لهم الأمن وهم مهتدون.
Bá a bá ń sọ̀rọ̀ eléyìí lọ́wọ́, bí eléyìí bá wọlé, ẹja àwọn àpè Ọlọ́run sọ dákọ̀ ọ̀rọ̀ wa nù. Lọ́ba ń wí pé bẹ́ẹ̀ ni lóòótọ́, bàbá tó kú yìí wọ́n sọ fún un wọn tó kú nígbà tó kóṣù kan wípé òun kò ń bí ọ, àwọn he ọ ni, òun àti ìyàwó òun ṣe kíni, àwọn he ọ ni. Iye táwọn wá he ọ̀hún, àwọn làwọn wá tọ́ fáá tó fi di pọ̀ dàgbà. Ó ní bàbá yìí sọ fún wọn bẹ́ẹ̀, ó ní tọ̀ èyí ṣe bó lẹ́yìn tí wá mọ̀. Ó ní tójú wọn sọ pọ̀ ọmọ àlè ni ó ní wípé ọmọ àlè ní dọ́mọ àlè mà, eléri ibú ní dá eléri ibú mà. N tó fi lè mú wọn tó fi mà pé ọmọ àlè ni mí, definitely ọmọ àlè ni wọn náà. Ìdí rẹ̀ tó wọn fi gbógun fún un. N tó fi wá mú gbogbo yìí tí gbogbo wa yìí fi wá jòkó lẹ̀ báyìí, ń jásí wípé ọmọ ọkọ ni gbogbo wa, a kì í ṣe ọmọ àlè. Á dára wa mà, àwọn ọmọ àlè náà ṣe kíni, àwọn náà dára wa mà. Níparí ẹ̀, kí àbá wa bà mú bùnmi ṣẹ́jú márùn, Alfa wa Abdul Wahab Kutujifu, sirru solahika fi zolahi zirrika, sirru solahika fi solahi sirrika, wa babu jannatika fi taharati qalbika. Àfa wa Abdul Wahab, kódà bẹ́ẹ̀ pè wá lóru àwà, bẹ́ẹ̀ pè wá lọ́sàn-án àwà, bẹ́ẹ̀ pè wá lálẹ́ àwà. Ìwọ tó ń ṣe kọ̀kọ̀ tó ń bo àṣírí ara rẹ̀, ẹ̀ èéfín ni yóò rú. Sirru sọláhíkà, àṣírí táwọn èèyàn fi ń wí pé tí wọ́n fi pé ọ̀dà ọ̀dà, ìwọ kọ́ ọmọ yìí pé èèyàn rẹ ni mí, àbí kọ́ ọmọ fáwọn èèyàn lówó kí wọ́n máa ròyìn ẹ. Fi sọláhì sirrika, gbogbo ẹni tí ó bá dá ní kọ̀kọ̀, tó bá yẹ pé ta gbangba ní tí dá, ń wí orí ń ta, ń sọ aburú ń bẹ nínú àwọn Amẹ́ríkàsì bẹ́ẹ̀, tọ́já sí wípé gbogbo bá ti dúró yìí nísìn, àwọn ọmọ Amẹ́ríkàsì kan ń bẹ tó wọ́n yẹ sí lérí rí ọmọ Amẹ́ríkàsì, tọ́já sí pé gbogbo bí olódì wa ó ti ṣubú ni wọ́n wá, wọ́n máa ṣèrànlọ́wọ́ rẹ̀, wọ́n máa ṣiṣẹ́ rẹ̀, wọ́n ń sà, wọ́n ń ṣe níṣẹ́, wọ́n ń fi ẹnu tẹ̀lé. Tọ́ba sì rí wa, wọ́n sáré máa ṣe kúbẹ́kúbẹ́ bí ìgbà tọ́já sí pé àwọn fẹ́ràn àwọn ọmọdé. Ẹ̀yin yìí mo mọ̀ yín, àwọn kan bẹ tí mo mọ̀ tí ń bẹ lọ́wọ́ mi báyìí, àmọ́ torí pé àjọ jẹ́ ọmọ nulẹ̀, òun ló jẹ́ ń pa mára wípé harbu dakhiliya nu, ogun lẹ́nu àápa mára ni. Àmọ́ tó bá fẹ́ gbóná jù, àá padà á pariwo ẹ̀ jáde. Wọ́n ti ṣe àwọn nǹkan kan fún mi ńlẹ̀ yìí tí gbogbo ẹ̀ sì tú sí mi lọ́wọ́. Lérí kíni? Lérí pé à ń jẹ́ olólùfẹ́ Babalágége. Àmọ́ àbá Abdul Wahab Kutujifu, àṣírí tí yín náà wá tú sí mi lọ́wọ́, ó dìjẹ́ ẹ̀rí lónìí lọ́jọ́ lálẹ́ ọjọ́ Tuesday. Òun ní ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ sọ, mo fi lọ́rọ̀ táwọn bàbá ní sọ wípé kí wọ́n má ẹ̀dàkùn ẹrù ni ẹjẹ́ èyí tẹ́ ní àyàn òun ká máa ṣe ń dìrásà, èyí tí mo fẹ́ tó tú sí mi lọ́wọ́ Tí mo ní sọ, ẹni ó jẹ́ ṣááyídù ọ̀rọ̀ náà, ó ti bá wọn gá ìbù ní tẹ́lẹ̀, ó ti bá wọn. Amma al-an kana hadiran wa huwa al-imam Abdul Jalil Imam Kanda wa shahida shahidun min ali Suliha. Nígbà tí afa Abdul Wahab ìjọ tẹ̀ ń ṣe nǹkan ọ̀hún ní kọ̀rọ̀ tí ì mà tẹ́ ń sọ fún ìmáàmù Kanda yìí pé, ah, ìmáàmù, ah, mo gbọ́ pé mo rí nǹkan kan wò nísìn, abáwájá gbọ́n sọ̀rọ̀ kan, ẹ wá ń ah, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, mo fọlọ́ ń bẹ̀ yín, anything tẹ́ ẹ bá ti gbọ́, ọba ti jẹ́ ti afa Jakmal, ẹ gbọ́dọ̀ ah, ẹ pè wọ́n, ẹ wá bá wọn sọ̀rọ̀ ni. Afa wa ìmáàmù Kanda, bóòlẹ̀ wá ní afa Abdul Wahabi wí fún yín?
Bàbá wa yóò kú lójú.
Ee.
Wọ́ọ̀rí ọ̀kan.
Wọ́n ní wọ́ọ̀rí ọ̀kan.
Wọ́ọ̀rí ọ̀kan.
Wọ́ọ̀rí ọ̀kan.
Tí gbogbo tí ń jẹ́ mọ́ríkàsì.
Gbogbo tí jẹ́ mẹ́ríkàsì wọ́ọ̀rí ọ̀kan tá à ń wò lójú nù.
Striker kan tá a nínú.
Striker kan tá a nínú.
Bàbá Kútújì fún ní nínú wọ́ọ̀rí ọ̀nà ọ̀nà wà.
Bàbá Nínú wọ́ọ̀rí ọ̀nà iná wà o.
Bàbá Àmọ́ níbi tẹ́ ilé wọ̀.
Àmọ́ níwọ̀n bá bí jẹ́ ilé wọ̀.
Àmọ́ ṣé wà táyé ṣe.
Àmọ́ ṣé wà táyé ṣe. Alákùnlé fani.
Kò síbi tẹ́
Kò síbi tẹ́ gbé wọn wọ̀. Kò ṣe déédéé ẹ̀.
Àfa wa ńbọ̀ ńbọ̀ ńbọ̀, àfa wa bàmú, àfa ń sọ fún wa, kọ́dà àwọn ọ̀sọ́ lórí mídíà, wọ́n ti sọ̀rọ̀ ti mídíà tán, ọwọ́ kunu kọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ àṣírí ni òun lọ́padà tú yìí. Àfa wa gbagba nbẹ̀mbẹ̀, wọ́n ní àfa wa bí wa pé àwọn àfa wa bí wa sọ fún mi pé àwọn pè Ìmáàmù Kàdárì, àfa wa ń serú nǹkan báwọn lẹ́yìn sọláhù sirrika fi sirri sọláhìka wà sirru sọláhìka fi sọláhì sirrika wà báàbù jannatika fi tọ̀hárati kọ̀lìbíkà. Wọ́n bá yẹ pé ọba wa rí báyìí fún yín, Ọlọ́run ló mọ iye ogun tẹ́yìn náà ti fèsì ntí ò jẹ́ ẹ bá a lọ, tẹ́ ẹ fi ń là, tẹ́ ẹ fi ń dùn rí dùn wò, òun ni pé kọ́kọ́ tí yín náà da, ọ̀fẹ́ tún da ju ojú yín lọ, torí irú èyí ń ẹ sọ fẹ́mi ìgbé kọ́dà mo pé ẹni báyìí. Ẹ wá wo àtijọ́ tẹ́ ẹ ti sọ̀rọ̀. Àfa wa ńgbà tá àfa kọ́ ni àwọn fẹ́ tú àṣírí kan lónìí, àfa wa wà á bí kutu jì fò káì eré mi kọ́, wọn kọ́ fẹ́ sọ pé ẹ má sọ mi ì fẹ́ kí n gbọ́ ní tí ọ̀dà pẹ̀lú ẹni tí n bá nífẹ̀ẹ́, tí n bá fi lè gbọ́ ẹni nífẹ̀ẹ́ rẹ̀ mà. Nǹkan ọkàn mi kọ́ sọ pé ẹ má sọ, wọn ò gbé òkè yẹ máa mú mọ́ra. Nígbà wọn bẹ̀rẹ̀ sí í sọ ọ̀rọ̀ ni àfa ara mi kan inú mi wá ń dùn pé ah, ọmọ ọkọ ní ẹ̀ sọ máa lè ọmọ Markaz yòówù ẹ wà á ń ta tẹ́rìs, bẹ́ẹ̀ ni wà á ń ta tẹ́rìs, gbogbo ọmọ Markaz yòówù láyé tí ń bá ń dé kọ̀rọ̀ sọ nǹkan mi nípa ara wọn, la yẹ̀rísù wà lán yẹ̀rísà. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Akí àwọn àtàyè ṣe adámọ́láwò ayátahu wá àbílọ̀.